Congratulations to you, Ambassador Niran Oni. Happy birthday. Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Èrò bá mi ká lọ sílé Níran Òní, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn mọ́kùn ẹnu pani. Òní lọ́jọ́ ìbí rẹ̀, ọkọ òrèǹté, ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí o, aṣọpọ̀ rẹ̀ láyé o.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Èní lọ́jọ́ ìbí rẹ̀, mo bá ẹ yọ̀ bá ẹ dúpẹ́. Ọmọlúkà ń kí ẹ o, àṣẹ yìí ṣàmọ́dún o, ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí, aṣọpọ̀ rẹ̀ láyé o.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
He's a jolly good fellow. He's a jolly good fellow. He's a jolly good fellow. And so say all of us.
He's a jolly good fellow. He's a jolly good fellow. He's a jolly good fellow. And so say all of us.
Káàbọ̀ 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 káàbọ̀, ọmọ abilẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀.
Káàbọ̀ káàbọ̀ káàbọ̀.
Níran Òní.
Káàbọ̀ káàbọ̀ káàbọ̀. Ọmọ abilẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀.
Káàbọ̀. Àkúrẹ́ lẹ́rìí yẹn o.
Àkúrẹ́ mọ̀túndé o.
Àkúrẹ́ lẹ́rìí yẹn o.
Àkúrẹ́ mọ̀túndé o.
Àkúrẹ́ lẹ́rìí yẹn o.
Àkúrẹ́ mọ̀túndé o. Àkúrẹ́ mọ̀túndé o.
Happy birthday to you, many happy returns.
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 Ambassador Níran Òní o, happy birthday to you.
Happy birthday to you, many happy returns.
Ìmùlẹ̀ Sunday Igboho, happy birthday to you.
Happy birthday to you, many happy returns.
Bàbá Èkìtì ń kí ẹ, Ambassador Níran Òní.
Happy birthday to you, many happy returns.
Gbogbo Yorùbá nation ló ní ń kí ẹ o bàbá.
Happy birthday to you, many happy returns.
Èmi ọmọ Lúkà gangan mo kọ́ ọmọ lọ́jọ́ ìbí o.
Happy birthday to you, many happy returns.
Happy birthday to you, many happy returns.
Happy birthday to you, many happy returns.
Many happy returns, happy birthday to you.
Happy birthday to you, many happy returns.
Ọmọ ẹ̀sọ́ ríta gún mèsì àná yè.
Happy birthday to you, many happy
Ọmọ eléèsì kòkòròkò mọ́lẹ̀ torí kò má bàa gúnjọ́ olú àwọn lọ.
Happy birthday to you.
Ọmọ akẹ́mọjọ bí owó. Ẹ̀sọ́ oríta gún èjò lè gbígbé.
Happy birthday to you.
Èjò lè gbígbé máa gbé tèmi rè jọmú ọba. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn mọ́gun ẹnu pa ní.
Happy returns.
Àkúrẹ́ olómi méje péjèèjì làlà.
Happy birthday
Àlà kan gborí rẹ̀ mọ̀ tómi ọmọ o. Happy birthday to you, many happy returns.
Happy birthday to you, many happy returns.
Many happy returns, happy birthday to you.
Happy birthday to you, Many happy returns.
Ambassador Níran Òní, happy birthday to you.
Happy birthday to you, many happy returns.
Amẹ́ríkà lọmọ wa ò tó ti ń pòwó wálé.
Happy birthday to you, many happy returns.
Happy birthday to you, many happy returns.
Happy birthday to you, many happy returns.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mo kí yín nílé lódi lẹ́yìn odi níbikíbi tẹ́ ti ń wò mí káàkiri àgbáyé. Ọmọlúkà yín rèé o. Mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé, gẹ́gẹ́ bí ìṣe mi. Mo dé gẹ́gẹ́ bí akọni, bí akíkanjú tí ò wojú Uche. Lẹ́nìí, nǹkan méjì mo fẹ́ papọ̀. A fẹ́ ṣe give away torí bàbá wa Ambassador Níran Òní tí wọ́n ń ṣọjọ́ bí lénìí tí mo ti play orin wọn tán yẹn. O wọ́n ti gbówó ńlá kàbìtì kan sílẹ̀, wọ́n ní ká fún àwọn èèyàn. Tí bá dẹ̀ ní kí n fún àwọn èèyàn mi ṣáà ní máa pè kí n sọ pé gbà wọ́n ní fún ẹ, gbà wọ́n ní fún ẹ. Ọgbọ́n náà yìí náà tí mo bá ṣe ń ṣe é. Question ni à lọ opportunity yẹn, that opportunity, à kọ́ra wa lédè Yorùbá díẹ̀. Àwọn tí ò gbọ́ èdè Yorùbá, à lè fọ opportunity yẹn, à lè tún lè fi kọ́ra wa. A dẹ̀ máa kọjá lọ bẹ́ẹ̀ ń sìn láì fi àkókò ṣòfò. Lọ pé ẹnì kejì ẹ wá kẹ́ ẹ tètè dúró sí tòsí. Number 1 to 40 ní question tó wà bí. Wàá mú eléyìí tó bá fẹ́, wàá pè wọlé. Tó bá ti pè, tí bá ṣe tán, máa fi nọ́mbà sílẹ̀. Tó bá ti pè, mú nọ́mbà tó bá ti fẹ́. Tó bá ti gba question, o ti win owó nìyẹn. Á dẹ̀ sọ iye tó win, àsọ iye ẹ̀ fún ẹ láì fi àkókò ṣòfò. Ẹ ò tó bá ti tó time, a máa bọ́ síbẹ̀. Bọ́ kí tó lọ bẹ̀, ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà ọ̀rọ̀ kékeré kan tó ń bí mi nínú. Ẹ o kí n tó wá tún lọ sí yẹn náà, mo kí gbogbo ẹ̀yin olóríire, gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí wa fún ti ṣíṣe ìyá olóyè Sunday Igboho. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n gbogbo tẹ́ ẹ̀ bá wa ń tẹ̀tì ń fún wa kò tí ì gba mọ́tò kan o. Ẹ má jẹ́ ń tàn yín, kò tí ì gba mọ́tò kan o. Àwọn onímọ́tò takú wọn 250. Mi ò tí ì mọ àrà tán. Ìkànnì ẹ̀ tí sọ fún wa pé òun ò gba 250 mọ́, pé òun ò lọ mọ́. Àti ìmọ̀ àrà tán fẹ́ dá. Ẹ má gbójú ó tì wá, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo tó wà lẹ̀ àti ìrówó owó mọ́tò kan lọ, owó mọ́tò kan láti rí o. Ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ yín o, ẹ má dojú ó tì wá. God bless you. Let's go straight to the point. Mr. Gbajabiamila, our uncle Gbajabiamila, Mr. Gbajabiamila, according to Vanguard News, I think about 2-3 days ago, ó sọ àwọn ọ̀rọ̀ kan níbi tó ti ṣe ṣíṣe kan nílùú Èkó. I think you represent the president of the Federal Republic of Nigeria in that event. Possibly it may be a book launch. Ẹ sọ̀rọ̀ wípé kán shut tàbí kán regulate tàbí kán ṣe nǹkan kan about the social media. Possibly that the social media should be regulated or should be shut down or whatever, however you put it. Remember your subordinate or who, báwo ni kí n ṣe pé, your friend, your colleague or whatever you call him, Lai Muhammed, ó sọ ọ̀rọ̀ ẹ̀ lánàá that ẹ pín program. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ wá ní ẹ̀yin TikTok àti YouTube, ẹ tètè yadé kó jẹ́ yín lẹ máa jẹ gbogbo gift yẹn lọ. Mo sọ fún yín o, tó bá tó táì máa fi nọ́mbà síta. Ẹni tó bá ti pè wọlé la máa fún.
Already àwọn kan ti jẹ gift, mi kàn ti fẹ́ sọ̀rọ̀ ni. Àwọn kan ti jẹ gift already, mo máa announce wọn tó bá yá. Now, ẹ pé program yẹn, má fi ilẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ṣí, ẹ jẹ́ kó rìn káwọn tí ò tí ì mọ̀ lè tètè wọlé, káwọn náà wá jẹ owó ńlá ni o. Ẹni tó gbówó lẹ̀ oṣù lóṣù, owó ńlá bàtàbàtà ló gbé lẹ̀ o. O lè jẹ́ lucky person. Mr. Gbajabiamila, mo fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín. Ṣé social media ló yẹ kẹ́ ẹ sọ pé kán regulate ni, tàbí kẹ́ ẹ regulate wàhálà tó wà nù Nàìjíríà, àbí kẹ́ ẹ regulate hungry tó pa àwọn èèyàn kú, the hunger in the nation? Ṣé nǹkan tó yẹ kẹ́ ẹ wò ó ní tó wà lọ́kàn mi ò dẹ̀ jẹ́ kí n mọ ohun tí mo fẹ́ sọ sí Gbajabiamila lẹ́nu. Gbajabiamila, you are nothing but a disaster to the government of Tinubu. I can tell you that boldly. Mi ò èmi ò mi ò mi ò we need to tell you the truth, Mr. Man. The masses are being victimized. Wọ́n fìyà ń jẹ mẹ̀kúnnù, wọ́n ebi ń pa wọ́n. They don't have anywhere to run to, nobody to speak for them. You don't listen to them. President ò mọ̀yà tó ń jẹ wá. Ẹ̀yin fúnra ara yín dẹ́ tún súnmọ́ president, ẹ̀ mọ̀yà tó ń jẹ wá. Àwọn masses tí yà ń jẹ, àwa tá a súnmọ́ wọn, tá à ń wà lórí social media wa, ibẹ̀ lẹ́lòmíì ti lè pour out mind yẹ. Ẹ wá fẹ́ torí yẹn wá ẹdẹ fẹ́. You still want to shut us, you want to shut our mouth, you want to shut everything down. Already you have been shutting us down. Àwọn èèyàn ò fúnra ní. Ẹ̀yin tẹ́ wà lórí social media, ẹ̀yin tẹ́ wà ní diaspora nìkan lẹ̀ lórí ọ̀fẹ́ tí wọn ò lè shut down. Àwa tá a wà Nàìjíríà, tá a wà social media, they have been shutting us down systematically. In what way? Ní àná, mo ra data ₦5,000. Mo ń guarantee yìí léni eléni, data 5,000 tí mo rà lánàá, wọ́n ti ń sọ fún mi pé your data is so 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 amount, your balance, data balance so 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 amount. Kí ló gbìyànjú láti sọ? By the time tó bá máa fi di ọ̀la, that data will finish. A one month data of ₦5,000. Kárakárakára sẹ́ni tí ò jẹun láwárí ₦5,000 táwa fi ṣe data. You are sending us out of social media. Èmi sọ ilé ìpẹ́ yín youth ní ẹ̀yin gbogbo ọmọ Yorùbá, yín ọmọ Nàìjíríà lápapọ̀. Eléyìí ọ̀rọ̀ gbogbo ọmọ Nàìjíríà ló kàn. You are systematically, you have been shutting us out of this. Tó o bá sọ pé o kì í ṣe MTN, you are in government. After all, you are the chief of staff to the president of Nigeria. You have access to all the ministers of this country. You can easily summon the minister for information or minister for or whatever, the chairman of MTN, the chairman of all the communication companies in Nigeria. You have the power, you have the capacity to summon them to a meeting and talk to the president and have a meeting with them that this thing is getting too much, you have to reduce it. Kí ara lè rọ àwọn mẹ̀kúnnù. But ẹ ready láti ṣe because intentionally ẹ mọ̀ ní ó dẹ̀ yé wa. You don't have the right to tell us that we shouldn't go to the social media. À lọ either the Facebook or TikTok or YouTube or Instagram or any other one we want to go. Ẹ lágbára láti sọ pé ká má lọ, but you have the power to shut us. That is what you people are doing intentionally. Lẹ́mọ̀ mọ̀ ṣe gbogbo tẹ̀ ń ṣe yìí. Nígbà tó o bá rówó ra data mọ́, oníkálukú á sinmi social media láti lọ. That is what you people are doing, and I will keep on telling you wípé gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ̀san ń bọ̀, ẹ̀san máa ké lórí gbogbo yín. Ìyà ń jẹ mẹ̀kúnnù. People were suffering. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, mo tún mú ọ̀rọ̀ bọ̀. Ẹ mọ̀ pé ọjọ́ tuntun, ọ̀rọ̀ tuntun ni. Nígbà tí sìmẹ́ǹtì bá ti ń di 10,000, ẹni tó ń gbélé ẹ̀ tẹ́lẹ̀ kò tún lè ṣe o, á fi owó kún owó ilé. Don't judge him, don't blame her. Òun náà fẹ́ gbìyànjú àti mend kó lè meet up pẹ̀lú nǹkan tó ń lọ nígboro. Tó bá gbélé fún ẹ ní 300,000 tẹ́lẹ̀, by now á bá ẹ sọ di 400,000. Because of what? Òun náà fẹ́ ra nǹkan nígboro, nǹkan dẹ̀ tí wọ́n sí, ó di dandan kóun náà meet up. Tàbí nígbà tí yẹn bá ṣe tiẹ̀, ẹni tó wá ṣẹ̀ṣẹ̀ ń ra búlọ̀kù lọ́wọ́lọ́wọ́, tó ṣẹ̀ ń ra sìmẹ́ǹtì ní ₦10,000 tó fẹ́ fi kọ́lé, tó bá parí ilé yẹn, tó bá fẹ́ fi rent, Tell me, ilé tí ò yẹ kó ju ₦300, bí ò ṣe ní gbé fún ẹ ní ₦1 million. Ẹ mọ nǹkan kan sẹ́. Wọ́n ti bẹ̀rẹ̀ rally lógùn State ní Ọ̀tà. Ẹ̀yin other state, tó bá wù yín ẹ dìde, tó bá wù yín ẹ sùn, ẹ máa wòran kò kàn yé. Of course, Ọdẹ́rìndé Abíọ́dún, mo mọ̀ dáadáa. But MTN, Glo, all of them, tó fi dórí DSTV, ẹ lọ wo DSTV package tó ń ṣe ní DSTV ní 9,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀ is now 12,500, 12,500 from 9,000. Gbogbo kíní wọ̀nyí ló yé wa. Àwọn senate á gba bribe tí wọ́n ń bẹ̀, àwọn ministers á gba bribe tí wọ́n ń bẹ̀, the president will gba bribe tiẹ̀, the chief of staff will gba bribe tiẹ̀. At the end of the day, orí yín náà ti máa fa orí àwa wọ̀nyí náà ti máa ngbà ń bára data 5,000 lánàá lẹ́ẹ̀ni tó ti sọ fún mi pé ó ti fẹ́ tán o, and you call it for me a month subscription. Hey, Jesus Christ of Nazareth! Ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ tí mò ń sọ, ó yé mi o. Mo sọ fún yín ní wàhálà ń bọ̀. Gbàjàbíàmílà, ó better kó rọra fèsì Aso Rock ẹ, kó fèsì ìjọba tó ń bá Tinubu ṣe. Má the power with the masses, ó ní agbára jù ẹ lọ. Ibi tágbára ti yín wà á mọ̀, ẹ máa lò ó, ẹ ń lò against wa, ṣùgbọ́n ibi tágbára masses wà, má try ẹ o. Never underestimate the power of the masses. Gbàjàbíàmílà. To my understanding, ẹni tó yẹ kán máa yẹ sí kán pọ́nlé ní gbogbo yìí. Anybody in government office, in the position of power, position of authority, you deserve the masses' respect. But in a situation tí yà ń di àwọn aráàlú, tí yà ń jẹ masses, and you have nothing to say about it, you have no solution to this, and yet you are coming out and telling the masses that ẹni tó bá sọ̀sọ̀ kù sọ àgbẹ̀gbà tàbí kan church in social media náà. You are deceiving yourself, Mr. Man. Don't try it. So rírá event tó lọ lẹ́kọ̀ọ́ kò tí ì dojú ẹ̀ ní. Mr. Gbaja, I'm not talking to you alone, but ìwọ ló sọ̀rọ̀. That is why I'm using you as a point of contact to other government parastatals. Mo ń sọ eléyìí fún yín ní categorically, kò ì dojú ẹ̀ fáwọn èèyàn ni. Tó bá dojú ẹ̀ fáwọn èèyàn, wọn ò bí bàbá ńlá kú bàbá ńlá bàbá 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 ẹ̀ dáa kó jáde sáàrin ìlú. Ibi tó ti ń ṣe event yẹn, wọ́n á wó ibẹ̀. The masses will come to that place, they will bring that place, they will bring it down. Wọ́n á wó kanlẹ̀kanlẹ̀. Tó ò bá rí ẹ, tó ò rí ẹ gbé jáde kan jẹ́, they will bring that place, they will bring it down. Wọn ò ní lo jígà, wọn ò ní lo àáké, ọwọ́ làwọn masses fi máa mú tó fi máa ya gbogbo ilé yẹn. Wọ́n á turn that place, they will turn it to ground, to sound. Mr. Gbaja, this is what you knew. Oh mọ̀. It has never happened in Nigeria before, of course, yes, but eventually it's going to happen someday, sometime, very, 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 very soon. Go and know that for sure. Lọ́mọ ẹ tí àwọn èèyàn kò tí ì sún wọn kan gírí ni. Ńgbò bá sún wọn sún wọn tó dé ẹ̀gbẹ́ ògiri tí wọn ò rí mi lọ mọ́, wọn yíjú padà sí ní. Wọn kò sí kankan nínú ẹ̀yin government parastatals, government officials, tẹ́ ẹ máa lè jáde rìn. Tán bá rí mọ́tò yín, wọ́n máa pín jẹ ni. Tán bá rí ẹ̀yin fúnra yín, you are gone. Ẹ ní jáde sáàrin ìlú mọ́. This is ìtẹ́ yìí fúnra yín mọ̀ ni, because level tó dé sí ó ti kọjá agbára àwọn èèyàn. People are protesting in Ogun State, some people have done it in Ekiti, and I want to believe pé wọ́n sì ń ṣe eléyìí. Kí ni mo náà ń pe ìfáàrà? Yorùbá ń pè ní ìfáàrà, prelude. Rehearsal ni wọ́n ń ṣe lọ́wọ́. They are doing rehearsal, practice. By the time that rally will start, máa guarantee pé ó máa lágbára ju EndSARS. Agbára yín ò ní gbé, ipá yín ò ní ká. Ẹ rí solution. Mò ń gbọ́ lẹ́nu sí pé pound sterling ó ti wọ ₦2,000 gẹ́gẹ́. Automatically, ẹ̀yin tẹ́ wà ní UK, tó o bá ti ní 2,000, £1,000, you are giving us ₦2 million. Ẹni bá ju £1,000 ní, that is 2,000, that's ₦2 million. Jesus Christ of Nazareth! Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá wọ Kútọ́nù, Tí n bá kó 100,000 dání tí mo fẹ́ wọnú Kútọ́nù, mi ò tí ẹ̀ ní 100,000 wọbẹ̀, kí mo fẹ́ fi ṣe? Tí n bá ti fẹ́ wọ Kútọ́nù, máa kó 50,000 dání. 50,000 yẹn máa fi gba ₦150,000. That is about 6 years ago. Máa fi gba 150,000, that ₦50,000. Àwọn ìgbà kan wà tó jẹ́ pé 50,000 yẹn, o máa fi gbà tó bíi 200 or 250 or 300,000 CFA o. But nìkan bíi 4 years ago, 4, 3 years ago, tí mo ṣẹ̀fẹ̀ sí ní wọ Kútọ́nù yẹn lọ, tí n bá kó 50,000 dání, máa fi gba 150. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di pé tí n bá kó 50,000 dání, wọ́n fi fún mi ní 100. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di pé tí n bá kó 50,000 dání, wọ́n fi fún mi ní 50,000. But as at today, tó o bá kó ₦50,000 dání wọ Kútọ́nù, wọ́n á fi fún ẹ ní 20,000 CFA. Ẹ̀yin èèyàn, 50,000 CFA ni wàá fi gbà wá. If you are giving them 100,000, you will be giving 40,000 CFA. Where are we going to? Ayé tẹ́lẹ̀ làwọn ọmọ Kútọ́nù, àwọn ọmọ àwọn Ègùn, wọ́n á wọ Nàìjíríà, wọ́n làwọn wá ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, wàá sanwó fún wọn, bóyá owó ọdún tàbóṣù wàá san wọn. Tán bá máa kó padà sọ́dọ̀ wọn, owó ńlá kàbìtì nínú wọn dùn, wọn láwọn rówó. But today, kò sí ọmọ Ègùn tó wọ Nàìjíríà wá ṣiṣẹ́ mọ́ o. Ọmọ Nàìjíríà ló ń lọ sí Kútọ́nù lọ ṣiṣẹ́ báyìí. Tó bá ṣiṣẹ́, tó ń gba 150,000, tó ń gba 50,000 CFA as your salary ní Kútọ́nù, by the time tó bá máa ṣiṣẹ́ ọdún kan níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá ṣiṣẹ́ ọdún kan, 50,000 yẹn tó tán sí ẹ̀tàn sọdún kan, that is about 500,000 or 600,000. 600,000, oh, that is about 1.2 or 1.4 million naira in Nigeria money. Ẹ sọ fún mi, báwọn ọmọ Yorùbá ní wọ Kútọ́nù lọ ṣiṣẹ́, àwọn ọmọ Yorùbá ló Kútọ́nù lọ ṣe aláàrù nísìnyí. Ẹ̀yin jókòó síbì kan, ẹlẹ́ẹ̀rẹ́ àwọn èèyàn tó sọ̀rọ̀. Tá a bá tiẹ̀ pàdé yín, tá à ń pọ̀ ẹ̀bẹ̀lẹ̀ yín lórí, tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ni without the solution to what is happening. You are not talking wípé people are doing this, the church should be regulated. Go and regulate it. Oh, you don't know the power of the masses, and I want to tell you that you even know the power that God gives to Yoruba people. Tó o bá mọ agbára tó lóun fún ìran Yorùbá in terms of knowledge tọ́lọ́run yọ̀ǹda fún wa. We are very innovative. Ó dàbí ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ ń sìn mí, ẹ̀yin tẹ́ ẹ ṣe wò wá tán sí àwa àti bàbá Professor Akíntóyè. Very innovative, very very industrious. Ìran Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá paná, tẹ́ ẹ bá paná Facebook, tẹ́ ẹ paná TikTok, tẹ́ ẹ paná Instagram, tẹ́ ẹ paná YouTube, Yorùbá wá mísì míì jáde. I can guarantee you that tó tún máa lágbára ju àwọn wọ̀nyẹn lọ. Ẹ nílé ṣọ̀tẹ̀. What are you talking? This is Nigeria. This is Yoruba people. Ní Gbajabiamila, ẹ lọ sẹ́ńpẹ́. Face tó mọ múláyà yín. Face how to fix this shit. How to fix this nonsense. Kó tó di pé ó pín, tẹ́ bá rí pín, tẹ́ bá rí peace déédéé bẹ́ẹ̀ dẹ̀ rí peace. Anyway, Yorùbá people will live. Èmi mọ̀ pé ẹ̀tẹ́ lè rí pín rí nìtẹ́ ṣe ń sọ̀sọ́kùsọ tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu nìyẹn. But there is assurance that Yoruba people will get out of this mess. We are not just having our nation, but we want to have a nation that is among the top 10 countries in the world. Among the top 10 countries in the world. That is what we want to be. Àṣẹ Ọlọ́run, Ọlọ́run ti fàṣẹ sí. We are not just talking because we want to talk. So therefore, Mr. Gbajabiamila, ẹ lọ ṣe agbẹjẹ yín mọ́wọ́, ẹ fèsì ìjọba tẹ́ ẹ ń ṣe, tẹ́ ẹ bá rí ṣe déédéé yín bẹ́ẹ̀ dẹ̀ kẹ̀kẹ́ rárá. Ẹ má jẹ́ fi ìyẹn fa àkókò wa gùn jàre. Ẹ kú lélẹ̀kùn sí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá àti fẹ́ pọ̀ lu agbami ètò. Àyùrí, ṣó gbọ́ Yorùbá dáadáa? Ṣó mọ ìtàn Yorùbá? Ṣó mọ òwe? Ṣó mọ àlọ́? Àlọ́ àpamọ̀ tàlọ́ àpagbè tàbá àlọ́ onítàn, èwo ló mọ̀ nínú ẹ̀? Ó yá, jẹ́ ká kán lù. Happy birthday to Ambassador Níran Òní. Gbogbo ẹ̀yin tí ẹ wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ kọ́kọ́ bá mi kọ́ tí n bá ti rí happy birthday márùn márùn ní TikTok, márùn ní YouTube, márùn ní Facebook. Tí n bá ti rí, A bẹ̀rẹ̀ program wa nìyẹn. The question is here. Ó ti pé 40 ló wà bẹ́ẹ̀. Èèyàn 20 péré la fẹ́ ṣe fún. Èèyàn 20 péré. Èèyàn 20 yẹn, 5,500 each. Ìwọ tó bá ti gba question ẹ, question tó máa mú méjì méjì péré ni. Ṣé mo pé tẹ́lẹ̀ mẹ́ta la fi ń ṣe two question nísìnyí? Tó bá ti lè gba question ẹ méjèèjì, ó gba ₦5,000. Ìwọ tó bá lè wí ní tiẹ̀, tó o bá nídìí owó yẹn, send the message sí mi, Ọmọlúkà bá mi fún lágbájá, màá bá ẹ fún. Just send the account to me, I will transfer it to that person. All you have to do is just say happy birthday to Ambassador Níran Òní. Ara àwọn aláàánú ìran ọmọ Yorùbá ni, àwọn tó ń jà takuntakun lójú méjèèjì, àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, pé kí Yorùbá lè bọ́ nínú ìgbèkùn tá a há sí, pé ká lè gbòmìnira. Òun ni bàbá wa Ambassador Níran Òní. Mo ti rí méjì o. Dúpẹ́ Ajífọwọ́bajé, ẹ sì ní sùúrù màámi, ẹ ní sùúrù, ẹ máa pè wọlé ní, ẹ máa pè wọlé ní, ẹ kàn lè kọ síbẹ̀. Nọ́mbà tẹ́ ẹ máa pè sí, ẹ jẹ́ ń gbé sójú fọ́nrán ní kíá kíá kíá. Àwọn TikTok náà máa fẹ́ pé o. Mò ń bọ̀, máa fún yín ní nọ́mbà yẹn sì máa pè fún yín. Ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú mi ní TikTok, ẹ bá mi tẹ̀ bí mo ṣe fẹ́ pè yìí. Nọ́mbà yẹn nìyí: 07046092484. Lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi tẹ̀ jáde, ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi ní TikTok. Mo ti rí Ìyàndá, God bless you. 07046092484. Thank you, Prince Ademola. Mo ti pin yẹn, the comment has been pinned. Ẹ rí níbẹ̀, nọ́mbà yẹn nìyẹn, nọ́mbà yẹn ni mo pin yẹn síbẹ̀. Mo ti pin yẹn, àbí ṣé kò lọ ni? Pin this comment. Yeah, mo ti pin yẹn. So that is the number. Màá bẹ̀rẹ̀ sí ní receive call yín now. Kó tó di pé mo lọ bẹ̀, àwọn tó ti win ní automatic, tó ti automatically tó ti win, àwọn ni mo fẹ́ dárúkọ yìí o. Lẹ́yìn ètò, ẹ send account yín sí mi. Ẹni àkọ́kọ́ ni Ọlámídé Ayọ̀mí. Ọlámídé Ayọ̀mí láti Facebook, ẹ ti jẹ́ ₦5,000. You are the first person that comment. Ẹ̀yin lẹ kọ́kọ́ comment nínú Facebook. Ẹni happy birthday to you, sir. Ìyẹn Dr. Níran Òní, Ambassador Níran Òní. So ẹ ṣé, ẹ ti jẹ gift. Ẹni kejì ní Samson Adékúnlé from Facebook also. Ẹ̀yin méjèèjì yẹn, ẹ send account yín sí mi. Ayọ̀ Nice láti TikTok, Ayọ̀ Nice, ẹ̀yin náà ti jẹ ₦5,000. ₦5,000 wo nísìnyí o? Pẹ̀lú bí nǹkan ṣe wọ́n ń gbòòrò yìí, ó ra bọ́ rice, ó sì ra bọ́ rice kan o. Ẹ o, tó o bá dẹ̀ dídì ẹ̀, sọ fún wa kábẹ́ ẹ fẹ́ lòmíì. Mo ti rí happy birthday yẹn ti lọ ní rẹpẹtẹ. Ẹ ṣé, mo dúpẹ́. A máa bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní pè. Nọ́mbà yẹn ti lọ, ó ti lọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè. Tá a bá ti rí tó, ẹ̀yin lẹ́ẹ̀ pé o, à á fáwọn tá a bá lè fún. Adétutù ọmọ YouTube, ₦5,000. Ìwọ náà send message yẹn sí wa, kó send account yẹ, send account yẹ. Ta ló fẹ́ kọ́kọ́ pè? Who is the first caller? 070, WhatsApp alone. WhatsApp, tẹ bá pè direct kò ní lọ. 070 07046092484. Happy birthday to Ambassador Níran Òní. Ambassador Níran Òní o, ẹ kú ọdún. Ọmọlúkà ló kọrin, ẹ̀yin náà ti gbóhùn Ọmọlúkà ń bẹ̀. Ó yá, ó yá, ó yá. Màámi Àdìfọwọ́bàjẹ́, wọ́n máa mí ní business kẹ́, wọ́n ti pè mí, wọ́n máa ti pè ó. Màámi Àdìfọwọ́bàjẹ́, wọ́n máa ti pè ó. Àdìfọwọ́bàjẹ́, wọ́n máa ti pè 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 pè. Màámi, ẹni sùúrù, ẹ jẹ́ n connect yín mọ́ TikTok kẹ́ tó mú nọ́mbà ẹ mọ́ MP3 speaker. Kí ni ṣe ọ báyìí? Ṣé kò sí network? Ó ti lọ. Ẹ ò ti fẹ́ connect, ẹ ní sùúrù, ẹ ní sùúrù màámi o. Ah, kí ni dé? Ẹ o, ó ti connect, ó ti connect, ó ti connect. 80% good. Ó yá màámi, ẹgbọ́n sókè àti ń bọ̀ yìí. Nọ́mbà wo lẹ mú? Nọ́mbà 1 to 40, èwo lẹ mú bẹ̀?
3.
Number 3, number 3. Ìbéèrè kẹta, ẹ yóò bá ní ká máa sọ mọ́mí mi, ẹjọ́ ẹ dákun, ẹ mọ́ bínú sí mi. Ìbéèrè kẹta, ìbéèrè kẹta sọ wípé, ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ má bá wọn dáhùn ẹ. Tẹ́ bá bá wọn dáhùn, ẹ ti disqualify wọn nìyẹn o. A ní pé fún wọn, àwọn ló ní ìbéèrè.
Ìbéèrè kẹta sọ pé ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá? Ọdún wo ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló wọ ilẹ̀ Yorùbá? Ẹ pín program, ẹ jẹ́ káwọn èèyàn wá jórí ọ̀fẹ́, ẹ pín. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ọjọ́ wo ló wọ ilẹ̀ Yorùbá?
Mi ò mọ̀ o. Mi ò mọ̀.
Ẹ ó pàkàṣọ àbí?
Bẹ́ẹ̀ ni, ó pàtàkì.
Ó dáa màámi.
Ìbéèrè kejì.
Ẹ bá tiẹ̀ mú kejì, ẹ lè gbẹ̀bùn mọ́.
Ẹ jẹ́ ń ṣàdáhùn.
Ó yá, ẹ mú kejì. Ìbéèrè wo? Ìbéèrè kejì. Ok, ó sọ wípé dárúkọ méjì mìíràn, orúkọ méjì mìíràn tí a tún lè fi pe ẹ̀gẹ́. Ẹ̀gẹ́, orúkọ wo náà tún pe ẹ̀gẹ́ yàtọ̀ sí ẹ̀gẹ́?
Pákí àti gbàgùdá.
Pákí àti gbàgùdá. Ẹgbàá mọ́mí, ẹ ṣe gan. Ẹ̀yin ẹ bá mi pàtó fún mọ́mí o. Ẹ ṣe pàpàpàpà, ẹ ṣe màmí. Ó yá o, ẹni tó bá ti ń wọlé, ẹ máa bá wa dárúkọ yín o, ká mọ̀ yín o, ká mọ̀ bí tẹ́ ti ń pè wá o. Kí lorúkọ bọ́lẹ́ ti pè? Ẹ gbóhùn sókè, ẹ má jò pẹ́.
Hello, ẹ kalẹ́ o.
À ń gbọ́ yín o, bọ́lẹ́ ti ń pè wá?
Ọlámilékan láti Oǹdó.
Láti Oǹdó. Ó yá, ẹ mú ìbéèrè.
Oǹdó ta. Béèrè nọ́mbà 2.
Wọ́n ti dáhùn ẹ̀ ń sìn, ẹ mú mi.
Ẹ fún mi nọ́mbà 4.
Nọ́mbà 4, nọ́mbà 4. Ó sọ wípé àlọ́ o, àlọ́ òtajà ń tajà, ọ̀rajà ń rajà, kò wúlò fẹ́ni tó ń tà á, kò wúlò fẹ́ni tó ń rà á. Kí ni o? Ó pẹ́ o. Ọ̀tajà ń tajà, ọ̀rajà ń rajà, kò wúlò fẹ́ni tó tà á, kò wúlò fẹ́ni tó rà á.
Kò lọ ó padà sọ.
Ó pàkàṣọ. Ẹ ṣe. Ó yá, kẹlòmíì pè wá wọlé, 070 07046092484. Ó yá ní kánmọ́kébé. Ah, owó ìkúnlẹ̀ rẹpẹtẹ, ambassador Ríran mi ti gbé sílẹ̀ ní rẹpẹtẹ. Ẹ má jẹ́ kẹlòmíì gbowó ìlọ, ẹ má jẹ́ ká fi ẹ gbà á. Ẹ pè wọlé, Abíọ́lá Kóredé, pè wọlé, pè wọlé, pè wọlé, pè wọlé, pè wọlé kó gbowó. Pè Samson Adékúnlé, pè wọlé kó gbowó, pè wọlé kó gbowó. Dà kó ti gbowó kan lẹ́ẹ̀kan. Pè wọlé kó gbowó. Tẹ́ ẹ bá ti pè, Ọ̀dẹ́rìndé Abíọ́dún, pè wọlé kó gbowó. 07046092484. Ó yá, ẹ pè wọlé, ẹ pè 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 wọlé, pè wọlé. Ta ló tún pè wá yìí? Ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ má jò pẹ́. Ìbéèrè 40 ló wà ń bí. 40 questions. Kí ló ń ṣẹlẹ̀? Pé wá wọlé, ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá. Ìbéèrè wọ̀nyí dẹ̀ simple, ó simple, ó simple bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ẹ pè. Ta ló ju? Ẹ má kọ comment yín jáde sí. I mean, Sunday Adépọ̀jù, thank you. Happy birthday to Ambassador Níran Òní. Ó yá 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 yá, ẹ pè wá wọlé, ẹ pè wá wọlé. Ẹ máa forí yẹn sára ní díẹ̀ jọ. Ẹ pè wọlé, a mọ̀ pé kò sí data. Ẹ ò, ẹ má jẹ́ kó pẹ́, ẹ pè wọlé. Ó yá, ẹ pè wọlé, ẹ pè wọlé.
Congratulations to you, Ambassador Niran Oni. Happy birthday.
Ẹ̀yin táwọn wà ní TikTok, ẹ pè mí, ẹ pè inflation. Ẹnìkan ní inflation, inflation ní.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún. Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
This is funny. Lórí akéde. Hello, thank you very much.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Ó yá yá yá, ẹ̀yin lẹ́ pè wá o, ẹ̀yin lẹ́ pè. Ẹ̀yin lẹ́ pè.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Ó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, pẹ́sẹ̀ yẹn pọ̀ ńlẹ̀. Ẹ̀yin tí àwọn wà ní TikTok, ó yá, ẹ pè náà.
Èrò bá mi ká lọ sílé Níran Òní, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn òkun ẹnu pani òní lọ́jọ́ ìbí rẹ̀, ọkọ̀ òrèǹtẹ ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí o, aṣọpọ̀ rẹ̀ láyé o.
Ó yá, ẹ pè 07046092484. Nọ́mbà náà nìyẹn, ó yá, ẹ pè.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ má jò pẹ́ kí ní ìfẹ́. Ẹ ká fún àwọn tó ti pè tẹ́lẹ̀, ká máa fún wọn láyè kan pè mí. Màámi Ajífọwọ́bajé, ẹ pè wá padà. Káàbọ̀ ìyàkókó.
Èní lọ́jọ́ ìbí rẹ̀, mo bá ẹ yọ̀ bá ẹ dúpẹ́.
Màámi Ajífọwọ́bajé, ẹ pè wá padà ká máa close up.
Ọmọlúkà ń kí ẹ o, àṣẹ yìí ṣàmọ́dún o, ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí aṣọpọ̀ rẹ̀.
Ẹ pè. Màámi Ajífọwọ́bajé, ẹ pè padà. Ẹ O àti brọ́dà wa tó pè látòǹdó, ẹ pè wá padà. Táyé bá sì wà, bá sì ń gbọ́ wa, ẹ pè. A máa fún yín lórí ọ̀fẹ́ yẹn ìgé táwọn èèyàn bá ti pè wá wọlé mọ́. Ẹ o, ẹ o, màmí Ajífọwọ́bajé ti padà pè. Ó yá màmá, ẹ mú nọ́mbà míì.
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá, ó sọ wípé dárúkọ ọ̀kan pàtàkì lára ìlú tí ogun kò jà rí ní ilẹ̀ Yorùbá. Wọ́n máa ń fi kí oríkì àwọn ìlú kan o. Wọ́n ní ogun ò jàjàjàjà. Màámi, ó yá.
Ah, ìyẹn lè díẹ̀, Ìjẹ̀bú.
Ẹ gbà o, kì í ṣe Jẹ̀bú o, kì í ṣe Jẹ̀bú. Ó yá, dáhùn ìkejì, ẹ mú kejì, á fún yín lórí ọ̀fẹ́.
Ok. Ìbéèrè 20.
Ìbéèrè 20, 20. Ó sọ wípé ìkànkan là ń yọ ẹsẹ̀ lẹ́kù. Kí ni Yorùbá ń pè ní ẹ̀kù?
Ẹ̀kú ní aṣọ eégún.
Ẹ̀kù, aṣọ eégún. Ẹ̀gbá, ẹ̀gbá, ẹ̀gbá màmí.
Ṣé kí n tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ sí àpò ńkọ́?
Àpò, ẹ̀gbá, ẹ̀gbá. Ẹ ṣeun, ẹ gbìyànjú. Ẹ tún máa ṣe sùúrù. Táwọn èèyàn bá tún pè, á tún pè yí padà kẹ́ pè. Ẹ jọ owó lọ lẹ́nìí. Màmí Àjíbọ́lá, wọ́n máa gbowó lọ sẹ́. Ó yá, ẹ pè wá, ẹ pè wá. Ẹ ò bọ̀dá tó pè wá látòǹdó, ẹ̀yin náà ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá. Àyè wà fún yín. Ó yá yá yá, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́. Ta ló ń pè wá yìí? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ má jò pẹ́, jò pẹ́ rà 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 rà. Yá, ó yá, ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá. Okay. Àti rí kọ̀ọ̀kan láti Amẹ́ríkà. Ó yá, gbóhùn sókè o, à ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Ẹ ṣé màámi.
Ẹ kú ètò.
Àdúpẹ́ o.
Ẹ ṣòjóró, question méjì màmá yẹn mo fẹ́ dáhùn.
Question ẹ rárá, ẹ má dáhùn méjì yẹn, ẹ mú méjì ti yín.
Number 10.
Nọ́mbà 10. Mo mọ̀ fẹ́ dárúkọ, mo fẹ́ gbà fún yín ni o. Dárúkọ ọ̀kan pàtàkì lára ìlú tí ogun ò kórí nílẹ̀ Yorùbá.
Ìlú méjì lèmi mọ̀ tó gun òkó rí.
Ó yá, kí ni àkọ́kọ́?
Ogun òkó Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́, Ajílété àti
Ọ̀wọ̀. Ondo State.
Àti ìlú Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹyọ kan tẹ̀tẹ̀ ti dárúkọ yẹn, ó ti mú yín pèrègédé, ẹ ti yege. Ẹ ó yá, ẹ mú béèrè kejì.
Ìbéèrè kejì, ṣé kí n dáhùn ti eléyìí tí màmá dáhùn yẹn?
Rárá, ẹ mú ìbéèrè, ẹ mú ìbéèrè, ẹ má jà sòdòrò, ẹ mú béèrè. 1 to 40.
Ẹ fún mi ní number 15.
1 to 40. Ok, ẹ ti mú nọ́mbà 15. Nọ́mbà 15 sọ pé Ẹ̀yọ̀ ló lè kó, Ẹ̀gbá ló ní Lísàbí, Agẹmọ ní ti Ìjẹ̀bú. Ọdún wo ni wọ́n ń ṣe lọ́wọ̀? Ẹ̀yin lẹ dárúkọ Ọ̀wọ̀ lẹ́ẹ̀kan. Ọdún wo ni wọ́n ń ṣe lọ́wọ̀? Ẹ má jò pẹ́, ẹ pè wá wọlé, ẹ pè kẹjọ, owó ìpọ̀ ńlẹ̀. Ọdún wo ni wọ́n ń ṣe lọ́wọ̀?
Ọdún Ògún.
Rárá, Ẹ̀gbá.
Ọdún Ògún.
Ẹ̀gbá kì í ṣọdún Ògún.
Ẹ̀sìn sà.
Ẹ̀gbá. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Ó yá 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 yá. Ọ̀rọ̀ ló lè kó ẹ̀yọ̀ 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 ẹ̀yọ̀. Ẹ pè wá wọlé, 07046092484. Ẹ̀yin tẹ́ ń wá TikTok, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ owó ipò. This is a very simple question. Kí ló wá jọ ọmọ Yorùbá fún? Why are you ọmọ Yorùbá? Bó o bá lè dáhùn àwọn ìbéèrè yìí, we have 1 to 40. Pé kó o jẹ bàtà, o bá lè dáhùn question mẹ́rin, tó o bá lọ tẹlòmí ò pè, tó o bá tún pè wá padà tó o dáhùn, á fún ẹ ní 10,000. Ẹ lọlé, o jẹ lọ nìyẹn. Tẹ́tẹ́ ẹni alágẹmọ. Kí ló tún jẹ́ alágẹmọ? Adédìpẹ̀ Ọlárẹ̀wájú Adédìpẹ̀ ó ní alágẹmọ. Ẹ mà tún gbà mí o. Ẹ pè wá wọlé, ẹ má jò pẹ́, ẹ pè wá, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́. 07046092484. Ẹ má jò pẹ́ o, àní pẹ́ round up o. Ẹni pé time wa ti lọ.
Time ti lọ. Tó bá ti ń pẹ́ jù, máa tún ní kí màmá mi Ajífọwọ́bajé kan tún pè wá padà. Sáǹtì Adékúnlé, ẹ pè wá. Ó yá, ó yá. Àwọn èèyàn dẹ̀ mí sí owó láyé ọ̀wọ́n gógó ìrẹsì yìí, ayé mi ò. Owó agolo ráìsì méjì yé, agolo ráìsì méjì 225, ayé mi. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Time ń lọ, time ń lọ, àdẹ̀fẹ́ lòdì 1 hour. I mean, we have more 10 more minutes àbí 20 more minutes to go, 20 more minutes to go. Ah, ẹ ti ń jẹ́ kó pẹ́. Tẹ́ bá mórí mi wújù, màá tún gbé oyin kan sí. Ẹni tó bá ti gba ìbéèrè méjèèjì straight tàbí tó bá gba ìbéèrè mẹ́rin tó gba 10,000, màá wá foyin tú, màá fi oyin fresh oyin, màá tún fi ṣe àpọ́nlé sí i. Torí mi bá wú jù. Ó yá, ẹ pè wọlé, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, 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 pè. Ah ooo. Màámi Ajífọwọ́bajé, ẹ tún pè wá again. Mo fẹ́ kán gbowó yìí lọ sẹ́ẹ̀. Ambassador Níran Òní ti gbé lẹ̀, ó gbé lẹ̀ gidigba ni. Ó ní ẹ fún àwọn èèyàn, ẹ fún àwọn èèyàn, ẹ pín fún wọn, give it to them. Florence Ajíbádé, ṣòkòtò. Màámi tún sọ pé ṣòkòtò. Ẹ jẹ́ gbé kọ́ọ̀lì eléyìí ná. Ee, brother wa látòǹdó, ó yá, ẹ mú béèrè bíi 1 to 40. Ẹ má mú eléyìí tẹ́ ti mú lẹ́ẹ̀kan tẹ́ ṣe mistake ẹ o. Mo mọ̀ pé ti máa lọ béèrè ẹ, ẹ ti máa lọ béèrè answer ẹ. Ó yá, ẹ mú question.
Ọ̀ya, ẹ fún mi nọ́mbà 7.
Nọ́mbà 7, ó ní parí òwe yìí. Ṣé ẹ mọ̀ òwe dáadáa?
Ah, òwe.
Ṣé ẹ mọ̀ òwe?
Níwọ̀nba.
Ok. Ó ní agbọ́n sẹ́, ìkàmùdù sẹ́, síbẹ̀ kí ni ó parí ẹ̀?
Ojú olóko rèé kàndùkàndù.
Ojú olóko rèé kàndùkàndù, tàbí kó sọ pé ojú olóko wú. Ẹgbàá o. Ó yá, mú béèrè kejì. Ẹ ti gbà yẹn o. Ẹ gbìyànjú ká gba béèrè kejì o, kẹ́ lè gba 5,000 lọ lélẹ̀ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ìbéèrè kejì.
Ok. Ìbéèrè kejì, ẹ fún mi ní nọ́mbà 9.
Nọ́mbà 9, ó sọ wípé àwọn wo ni Yorùbá ń pè ní onígbàjámọ̀?
Nígbàjámọ́.
Àwọn wo ni Yorùbá ń pè bẹ́ẹ̀? Ah, Yorùbá máa dùn.
Àwọn onígbàjámọ́, àwọn oníṣòwò ni.
Àwọn oníṣòwò. Ẹ gbà. Ẹ gbìyànjú lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ kẹ́ ẹ gbowó lọ sẹ́ẹ̀. Ẹ gbìyànjú kí n fún yín ní opportunity.
Àwọn onígbàjámọ́. A lè pè.
Ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ ràn yín, ẹ farabalẹ̀, ẹ jẹ́ ràn yín lọ́wọ́. Yorùbá ní wo bí tí ń pòyì bí àga onígbàjámọ́, àga onígbàjámọ́, wo bí tí ń pòyì bí àga onígbàjámọ́. Kí ni àwọn wo ni onígbàjámọ́? Mo ti ràn yín lọ́wọ́ o.
Bábà.
Bàbá, mo gbà fún yín o, ẹ ti gbà á. Kí lẹ gbórúkọ yìí?
Ọlámilékan látòǹdó.
Láti Oǹdó. Tá a bá ti parí ètò, ẹ send account yín sí mi, ẹ ti jẹ ₦5,000 láì wé ṣàkókò yín. Ó yá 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 yá, ẹ tún pè wá, ẹ tún pè wá. Màámi Ajífọwọ́bajé, tí ò bá ti sẹ́ni tó pè, ẹ pè. Ẹ gbowó lọ, owó ìgbọ́dọ̀ jáde lọ. Ẹ gbowó, ẹ wí ní owó, ẹ wí ní owó, ẹ gbowó ìlọ. Máa bàbá mi níran òní ti gbowó lẹ̀ níra fi tún ẹ gbà á, ẹ jẹ owó. Bàbá tún ti pè ó, àmọ́ fẹ́ gbowó iṣẹ́. Ó yá màmá, ẹ mú question, ẹ má jò pẹ́.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Ta ni ó kọ ìwé Àdìtú Olódùmarè? Àmà mi, ẹ mọ Yorùbá, ààyè mi ò. Ìwé Àdìtú Olódùmarè, ẹ wá gbà mí. Ìwé Yorùbá wo lẹ kà nígbà tẹ wà ní primary school, màmá?
Aláwìyé.
Aláwìyé lẹ kà. Òkè òní ò jẹ́ kẹ́ mọ ẹni tó kọ ìwé Àdìtú Olódùmarè. Kò sí wàhálà, ẹ tún padà wá náà ní, ẹ tún padà wá. Ó yá, brọ́dà wa látòǹdó, ẹ̀yin náà tún ti pè. Ó yá, gbé ẹ gbóhùn sókè.
Number 5 question.
Ẹ ti wọ́n ti dáhùn ẹ̀.
Number 8 ńkọ́?
Number 8, ó sọ wípé túmọ̀ òǹkà yìí sí èdè Yorùbá: 580. Kí ni 580 ní èdè Yorùbá?
580.
Ẹ fi Yorùbá pé.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ ah.
Ẹ kọ Yorùbá tipátipá.
Ó ti àárín ìgbà ó ti pa mí lórí à.
Ó pẹkẹsẹ. Ó yá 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 yá, 580 ní èdè Yorùbá. Ó pẹrẹgẹdẹngẹngẹn. Okay, Bayo, the number is 070. Mr. Bayo, you said I should call it slowly. Òun rèé o, 07046092484. WhatsApp nìkan ní kẹ́ ẹ ti pè é o. Tẹ́ bá pè é direct, kò ní lọ o. WhatsApp alone. Bàbá mi, ẹ ti gbé gbági o, ẹ gbá o.
Igba 6.
Igba 6, rárá, ẹ gbá igba 6 kọ́. Igba 6, that is 1,200. 580 ni mo ní kẹ́ ẹ túmọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká fẹ́ lòmí láàyè. Ẹ sì lè pè padà o, bàbá wa lóńdó, ẹ sì lè pè padà, kò sí wàhálà, á fún yín láàyè títí títí tí oye wákàtí tá a fẹ́ lò tó bá ti pé, ó pé náà nìyẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, ta ló tún fẹ́ pè wá? 0704609. Ok, àti ní kẹ́ ẹ pè, ẹ tún ti pè, ẹ má ì tí ì pè wá. Ẹ jẹ́ ká tún rí another call kẹ́ tó pè. Ṣẹ gbọ́? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ káwọn míì pè. Ẹ̀yin nìkan lẹ sáfẹ́ gbowó lọ lẹ́nu. Ó yá, à ń retí kọ́ yín láti Facebook láti 50. Ẹ gbà. Thank God, ẹ lómi ti pè. Ó yá, ẹgbẹ́ òsókè. Ẹ mú ẹ yí ń tẹ́ fi gbọ́ wa, kàn yín sísàlẹ̀ díẹ̀. Ó yá, ẹ mú nọ́mbà yín, 1 to 40. Ẹ mú nọ́mbà.
Number 40.
Nọ́mbà 4. Ẹ tí ẹ dúró sí tòsí. Kí ni ìtumọ̀ ọ̀jàgà fọ́ mẹ́kẹ́? Ah, very simple. Kí ni ìtumọ̀ ọ̀jàgà fọwọ́ mẹ́kẹ́?
Mo ò mọ̀ o.
Ẹ mọ̀?
Mo ò mọ̀ o.
Kí ló wá dé tí Yorùbá ò wá mọ Yorùbá mọ́? Yorùbá àmọ́ ọ̀jàgà fọwọ́ mẹ́kẹ́, gbà mí ẹ torí Ọlọ́run. Ó yá, ẹ mú nọ́mbà míì ká fún yín lórí ọ̀fẹ́. Mú nọ́mbà míì.
Number 29.
Nọ́mbà 29. Nọ́mbà 29 sọ wípé ìlú wo ni a ti ń jẹ kàtán tá a tún mú kọyangan lé? A bá jẹ kàtán, a wà tún mú kọyangan. Ìlú wo ni? Èkìtì. Ah, Èkìtì.
Ọ̀dáhùn yẹn lágbára o.
Ah, Yorùbá náà ní ilẹ̀ Yorùbá yìí náà ní ẹ kọ́ Yorùbá tipátipá. Ẹ gbà, ẹ ṣeun. Ó láwọn ìbéèrè yẹn lágbára. Yorùbá sì ni bí ìbéèrè Ìgbò, bí ìbéèrè ti Haúsá, bí ìbéèrè ti ẹgbẹ́ òsókè. Mò ń gbọ́ yín. Ìbéèrè nọ́mbà wo lẹ mú o?
Number 40.
Ah, nọ́mbà 40, wọ́n ti dáhùn ẹ̀, wọ́n ti mú nísìnyí. Mo mọ̀ pé ẹ mọ̀ lẹ ṣe mú. Ẹ mú nọ́mbà míì.
Number 39.
Nọ́mbà 39 sọ wípé ta ni ẹni tí ó ṣe sinimá Ẹkùn Oníwògbè? Àgbàlagbà òṣèré ni, àgbàlagbà òṣèré orí ìtàgé lẹni náà nílẹ̀ Yorùbá. Kí lorúkọ ẹ̀?
Oyin Adéjọbí.
Ẹ gbìyànjú, ṣùgbọ́n kì í ṣòun. Ẹ try, ó yẹ kẹ́ ẹ lè gbà
Ajílẹ̀yẹ.
á. Ẹ gbà á. Mo fún yín ní oore ọ̀fẹ́ kan sí. Ó yá, ẹ dárúkọ ẹnìkan sí. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Àgbà òṣèré ni nílẹ̀ Yorùbá tí ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Ẹkùn Oníwògbè.
Jimoh Aliu.
Ẹ gbìyànjú ni o, ṣùgbọ́n ẹ gbà á. Ẹ tún wá pè padà. Orí ọ̀fẹ́ sì wà sí ní 10 minutes. Ẹ tún wá pè padà. Ó yá o, ẹ jẹ́ kẹ́ lómi tún pè wọlé. 070. Òkè, ẹnìkan ti pè láti Dubai. Ó yá, ẹgbẹ́ sókè. Nọ́mbà wo lẹ mú? Ẹ sọ̀rọ̀, nọ́mbà wo lẹ mú? Ẹ ń gbọ́ wa lọ́wọ́, ẹ tún gbọ́ wa níbí. Nọ́mbà wo lẹ mú?
Number 4.
Number 4.
Nọ́mbà 4 sọ pé ẹgbọ́n o, àlọ́ o, àlọ́. Ẹ yí kinní yẹn sísàlẹ̀, ẹ má jẹ́ ó pariwo.
Fún mi ní 1 minute, ẹ fún mi ní 1 minute.
Ó yá, ẹ má jẹ́ ó pẹ́. Tàbí kẹ́ ẹ pè wá padà. Ẹ pè wá padà, ẹ pè wá padà. Ẹ jẹ́ ká gbé ìpè ẹni tó pè yìí. Ó yá,
Ẹ kalẹ́.
Ẹ ṣe gan, adúpẹ́ o. Ẹ gbóhùn sókè, nọ́mbà wo lẹ mú?
Mo mú nọ́mbà 20.
Nọ́mbà 20, ṣé wọn ò ti dáhùn ẹ̀? Ìkankan là ń yọ ẹsẹ̀ lẹ́kù. Kí ni Yorùbá ń pè ní ẹ̀kù?
Ẹ kù níbi tí wọ́n ti ń ṣe epo.
Ibi tó ti ń ṣe epo ẹgbàá o. Ẹ mú béèrè kejì, ẹ mú béèrè kejì.
Mú nọ́mbà 39.
Nọ́mbà 39. Ẹnìkan ti mú nísìnyí. Ẹ mú mi. Ókè, wọn ò dáhùn ẹ̀. Ta ni ẹni tí ó ṣe sinimá Ẹkùn Oníwògbè?
Ẹkùn oníwògbè. Peter Fatomilola.
Rárá, ẹ gbà á. Ẹ gbìyànjú, ẹ try, ẹ try, ẹ try.
Ẹkùn oníwògbè. Ẹkùn oníwògbè. Mi ì mọ̀.
Ẹ ṣe, ẹ padà pè wá, ẹ gbìyànjú. Màámi Ajífọwọ́bajẹ́, nítorí pé ẹ ti dáhùn ìbéèrè bíi mẹ́rin márùn lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ tí ẹ gbà á. A ti kọ orúkọ yín, ẹ̀yin náà ti jẹ kan nínú ₦5,000 yẹn. Màámi Ajífọwọ́bajẹ́. Ta ló tún pè wá? Ok. Ó yá, ẹ ti tún wa pè. Ó yá, ẹ mú nọ́mbà. Ẹ má mú nọ́mbà tẹ́ ti mú tẹ́lẹ̀ o, a ní gbà fún yín o.
Nọ́mbà 7.
Ẹ mú nọ́mbà míì.
Nọ́mbà 9.
Nọ́mbà 9. Nọ́mbà 9 sọ wípé àwọn wo ni? Ok, wọ́n ti dáhùn ẹ̀. Ẹ mú nọ́mbà míì.
Nọ́mbà 13.
Nọ́mbà 13 sọ wípé dárúkọ mẹ́rin nínú àwọn iṣu tá a ní nílẹ̀ Yorùbá. Àwọn iṣu, oríṣi iṣu tá a ní nílẹ̀ Yorùbá, ẹ dárúkọ mẹ́rin nínú ẹ̀.
Iṣu ọlọ́dọ̀.
Iṣu ọlọ́dọ̀.
Késo.
Ẹ́?
Késo, iṣu ọlọ́dọ̀, késo, láfìrín àti àgbàdà.
Rárá, kì í ṣe irú àwọn iṣu tá à ń sọ nìyẹn. Iṣu tí Yorùbá recognize tá a mọ̀, ó lè lórúkọ tí àpapọ̀ Yorùbá ń pè, orúkọ yẹn ní kẹ́ ẹ fi pè fún wa. Àwa àmọ́ tí iṣu tó ń jẹ́ iṣu ọlọ́dọ̀.
Ó dáa. Iṣu ewùrà.
Wàá ẹ̀hẹ́n ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀, kò sí Yorùbá tí ò mewùrà. Wàá.
Iṣu láfìrín.
Iṣu láti, kò sí iṣu àmọ́ iṣu tó ń jẹ́ láti rí, ó lórúkọ tó ń jẹ́ gangan, ẹ pè fún wa.
Orúkọ ẹ̀ ní ó dáa. Èsúrú.
Èsúrú, ẹ̀hẹ́n, kò sí Yorùbá tí ò mèsúrú. Ó di méjì.
Ìgángan.
Ìgángán.
Bẹ́ẹ̀ ni.
Rárá, àmọ́ iṣu tó ń jẹ́ bẹ́ẹ̀ kì í ṣe Yorùbá. Ẹ pè lédè tí Yorùbá ń pè é.
Iṣu kọ́.
Iṣu kọ́, rárá. Ẹ pè ní èdè tí Yorùbá mọ̀ sí.
Àwọn èdè tí Yorùbá ń pe iṣu láti ní mo ti pè é fún yìí.
Rárá, kì í ṣe èdè Yorùbá, ó lè èdè ìlú kan ní nílẹ̀ Yorùbá.
Ẹ̀yin ẹ̀ máa pé ọmọ yóò pè é.
Èdè ìlú kan ní.
Ọ̀jẹ̀ kan tó fẹ́ bí mi sí orúkọ tá à ń pe iṣu láti ní, iṣu láti ní jẹ́ iṣu pupa tí wọ́n máa fi ń gúnyán.
Rárá. Iṣu, ẹ gbọ́, ẹ jẹ́ kí èmi sọ fún yín. Iṣu funfun wà tán fi gúnyán. Iṣu kan nìyẹn.
Ìyẹn
Iṣu àlọ̀, àwọn Àkúrẹ́ pè ní ọ̀lọ̀, ó wà. Iṣu yẹ́lò.
ni wọ́n fi ń ṣèlùbọ́.
Ẹ ní sùúrù. Tí o kò síbi tẹ́ bá dé ilẹ̀ Yorùbá tẹ́ bá sọ pé iṣu àlọ̀, kò sí ilẹ̀ Yorùbá tí wọn ò ti mọ̀ ọ́. Tẹ́ ẹ bá sọ pé iṣu iyán, kò sí gbogbo ilẹ̀ Yorùbá tí ò mọ̀ ọ́. Tẹ́ ẹ bá sọ pé ewùrà, kò sí gbogbo ilẹ̀ Yorùbá tí ò mọ̀. Yàtọ̀ sí pé wọ́n pè lówùrà, ewùrà tí gbogbo Yorùbá mọ̀, àwọn ìlú kankan tún lórúkọ tí wọ́n ń pè é. Ní ìlú mi, wọ́n ń pè ní òòrà nílùú mi. So ẹ jọ̀ọ́, àpapọ̀ orúkọ yẹn la fẹ́, but mo fún yín, mo fún yín. Ẹ mú ìbéèrè kejì. Àsìkò ti lọ o.
Nọ́mbà 17, sà.
Nọ́mbà 22, nọ́mbà 22. Mo ti fún yín nìyẹn pé ẹ gbà á. Nọ́mbà 22. Dárúkọ mẹ́rin nínú àwọn eré alẹ́ tí àwọn ọmọdé máa ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ o, mẹ́rin mẹ́rin lẹ ṣáà ń dárúkọ. Dárúkọ iṣu mẹ́rin. Eléyìí náà, ẹ dárúkọ àwọn eré alẹ́, eré tó máa ń ṣe lálẹ́ mẹ́rin nílẹ̀ Yorùbá.
Eré òṣùpá.
Eré òṣùpá, ẹ gbogbo eré náà léré òṣùpá. Àwọn eré tó wà nú eré òṣùpá ni bójúbójú yẹ ẹ one, bójúbójú one,
Bojúbojú. Bọ́kọ̀bọ́kọ̀.
two,
Kèlí.
Ẹ
Kèlí.
Tẹlí àbí talí?
Kèlí ká máa ya kinní sílẹ̀, ká máa fò ó, ká máa fẹsẹ̀ rá.
Ok, ó di three.
Yé yé afárá dídà òfárá mọ̀jẹ̀rẹ̀ alátakókò.
Ó kù kan, ó kù kan, ó kù kan, ó kù kan kó pé eré pọ̀ tá a máa ń ṣe lálaalẹ́, ṣùgbọ́n ẹ ti dárúkọ mẹ́ta, ó kù kan.
Yé eré ráńdàbà.
Anyway, Ẹ èwo tún lè eré roundabout?
Eré ráńdàbà òsì.
Ta ló wà nú ọgbà mi ńkọ́?
Àlọ́ wà ní ọgbà ẹ̀ ní mo orúkọ rẹ̀ gẹ́gẹ́.
Arìn títa ńkọ́?
Èmi ni mo sọ fún yín.
Ẹ jẹ́ n fún yín, ẹ̀yin náà gbà á. Ẹ ò nọ́mbà yín lẹ́yìn ètò, ẹ send account yín sí mi. Ẹ̀yin náà jẹ, ẹ ti jẹ ₦5,000.
Ẹ ṣe àdúgbò ẹ olú.
Ẹ jẹ́ gba ìpè kan tàbí méjì sí i. Yà, ẹni náà ti pè wá tẹ́lẹ̀. Ok, ó yá, ẹ gbóhùn sókè. Mo connect, sorry. Ó yá, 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 ìpè méjì sí i torí àkókò, time wa ti lọ. Bàbá wa Ambassador Níran Òní, àwọn ni wọ́n ń sọjọ́ ìbí lẹ́ni tí wọ́n gbówó owó kàbìtì sílẹ̀. Wọ́n ní ká jọ̀ọ́ ká fún àwọn èèyàn wọn. Bàbá mi, ẹ ti jẹ owó lẹ́ẹ̀kan, ẹ tó fẹ́ jẹ owó sí i. Ó yá, ẹ pè. Ẹ mọ tó máa ń ṣẹlẹ̀, bàbá tó pè wá látòǹdó, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká gbé call bàbá yìí, àwọn ò tí ì jẹ owó kankan. Ẹ pè wá padà. Ó yá.
Hello, sir.
Ẹ ṣe o. Ó yá, ẹ mú nọ́mbà, ẹ má jò pẹ́.
Ọ̀yá, mo mú nọ́mbà 13.
Nọ́mbà 13, wọ́n ti dáhùn ẹ̀ ń sìn.
15.
Nọ́mbà 15. Ẹ̀yọ̀ ló lèkó, Ẹ̀gbá ló ní Lísàbí, Agẹmọ ní ti Ìjẹ̀bú. Ọdún wo ni wọ́n ń ṣe lọ́wọ́ mọdẹ Ọ̀wọ̀?
Ọ̀wọ̀.
Ọdún wo ni wọ́n ń ṣe lọ́wọ́? Báwọn Èkó ṣe ń ṣe Ẹ̀yọ̀, ọdún Ẹ̀yọ̀.
Ọdún òru wọn ti lọ́wọ́.
Ẹ tún béèrè ni.
Ẹ̀lẹ́kùn mú nọ́mbà mi.
Ẹnìkan ní kọ́yọ̀ nọ́mbà again. Florence Ajibade, màámi, mo ti gbìyànjú ẹ̀. 07046092484. Again, 07046092484. Nọ́mbà náà nìyẹn, nọ́mbà náà nìyẹn. Ẹ rántí ẹ mọdún náà ń ṣe lọ́wọ́.
Mi ò mọ bí wọ́n ṣe lọ́wọ́ o.
Ẹ ṣe àdúpẹ́ o, ẹ gbà á. Ó yá, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Ẹ tún mú nọ́mbà sí o. Ẹ bàbá, ẹ má jẹ́ kí kíní pariwo. Ó yá, ẹ mú nọ́mbà, ẹ má jò pẹ́, àsìkò ti lọ.
Nọ́mbà 13, nọ́mbà 13.
Wọ́n ti dáhùn ẹ̀.
Nọ́mbà 13. Àwọn tí dáhùn ẹ̀.
Mo náà ti dáhùn ẹ̀ bàbá, ìbọ́wọ́ mi nìwé wà.
Okay, sir. Nọ́mbà 12.
Nọ́mbà 12. Nọ́mbà 12, ó sọ wípé ta ni obìnrin àkọ́kọ́ tó ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nílẹ̀ Yorùbá? Ta lóbìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ ra mọ́tò nílẹ̀ Yorùbá?
Ramson Kuti.
Rárá, ẹ̀ gbà.
Obìnrin àkọ́kọ́ tó lo mọ́tò.
Tó kọ́kọ́ ra Tó kọ́kọ́ ra mọ́tò. A sọ pé tó kọ́kọ́ wa mọ́tò, tó kọ́kọ́ rà á. Ìyàtọ̀ wà nù méjèèjì. Obìnrin tó kọ́kọ́ ra mọ́tò àtobìnrin tó kọ́kọ́ wa mọ́tò. Obìnrin tó kọ́kọ́ ra mọ́tò kò wá, ó gba ẹni tó bá wà ní. Ṣùgbọ́n obìnrin tó kọ́kọ́ ra mọ́tò là ń béèrè báyìí, kì í ṣe obìnrin tó kọ́kọ́ wà. Ransome Kuti ló kọ́kọ́ wà, ṣùgbọ́n tòun kọ́ ló kọ́kọ́ rà á. Ó yá, mò ń gbọ́ yín, ẹ gbìyànjú again.
Ó pa olóòtú, ó pa
Ó pàkàṣọ. Ẹ ṣe bàbá wa tó pè láti Oǹdó. Ó yá, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, kẹjẹ ká fún yín ní orí ọ̀fẹ́ kan sí, orí ọ̀fẹ́ kan sí, orí ọ̀fẹ́ kan sí. Time wa ti lọ. Orí ọ̀fẹ́ kan sí, orí ọ̀fẹ́ kan sí. Ẹ gbé jáde fún mi. Ó yá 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 yá. Màámi Florence Ajíbádé, mò ń retí ìpè yín o. Èrúrú, èwo ló tún jẹ́ èrúrú? Èyí Ọlọ́run gbà mí. Ó yá, brọ́dà wa tó pè látòǹdó, ẹ jẹ́ ń pè wọ́n fúnra mi torí wọ́n ti gbìyànjú láti pè. Ok, ó yá, ẹ mú nọ́mbà, ẹ má jò pẹ́. Ẹ mú nọ́mbà, ẹ má jò pẹ́, à ń gbọ́ yín. Ń pẹ́ o, ẹ dákun, ẹ ṣe ń kánṣékéṣe. Àǹtí Amọ́lójú, ẹ dákun, ẹ pè, ẹ pè nọ́mbà, ẹ dákun, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ mú nọ́mbà. Ó yá, my brother, ó yá, ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà, ẹ má jò pẹ́. Ẹ ti gbìyànjú. 25.
Bẹ́ẹ̀ni sà.
Nọ́mbà 25 sọ wípé Ògún méje ló wà, dárúkọ mẹ́ta péré nínú Ògún méje yẹn. Ògún méje lògún mi.
Mi ò gbọ́.
Ògún, oríṣi Ògún méje ló wà nílẹ̀ Yorùbá. Ògún méje yẹn, wọ́n ní ká ẹ dárúkọ mẹ́ta péré nínú ẹ̀. Kò sọ́mọ Yorùbá tí ò yẹ kó mọ̀ ọ́.
Ògún alájá. Ògún alájá.
Kò sí Ògún tó ń jẹ́ Ògún alájá.
Ẹ mọ̀ pé Ògún ẹ pé irú òdò ní Ògún alájá àpájá Ògún
Rárá, ó ní Ògún tí wọ́n ń pè é. Ó lóògùn tó máa ń gba ajá. Ògún yẹn, Ògún kinní kan ni, òun ló máa ń gbajá. Ògún kinní kan ó máa ń gba àgbò. Ògún kinní kan ó máa ń gba ẹ̀sùn ṣu. Ògún kinní kan ó máa ń gba obì. Bó ṣe lọ nìyẹn. Ògún míì ń gba ìgbín. Oríṣiríṣi Ògún ló wà, oníkálukú ló dẹ̀ ní tó ń gbà. Ògún tó ń gbajá olórúkọ, ó ní Ògún tó jẹ́. Irú Ògún wo? Ẹ dárúkọ mẹ́ta la sọ.
Ó padà sọ.
Ó pa ká sọ. Ṣùgbọ́n màá fún yín lẹ́bùn torí pé ẹ gbìyànjú, ẹ ti pè wá tó bí ẹ̀mẹ́rin lénìí, ẹ̀yin náà máa gba ẹ̀bùn lọ. Ẹ sọ pé happy birthday to Ambassador Níran Òní. Ó yá, ẹ sọ bẹ́ẹ̀ ká gbọ́ yín.
Happy birthday to Ambassador Níran, ìgbà ọdún ọdún kan, long life and prosperity, more of it on the earth in Jesus' name.
Amen. Ẹ ṣé, àdúpẹ́. Màá wá dárúkọ ìbéèrè tí mo béèrè láti yẹn, màá dárúkọ ẹ̀ ká tó máa lọ. Àní gbé pè mí mọ́ lénìí, ètò kù di ọ̀la. Ògún mélòó? Àwa ẹ̀ṣọ́ ológun rílì, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wá, adẹ̀kẹ́kọ̀ọ́ akọ́ àṣà Yorùbá, èdè Yorùbá, gbogbo ẹ̀ lákọ́. So wọ́n ní Ògún méje ló wà. Èmi náà ò mọ gbogbo ẹ o. Ẹnìkan ní Ògún lákàáyé. Ìyẹn general oríkì Ògún nìyẹn. Ògún alára, Ògún kan ni. Ògún onírè, Ògún kan ni. Ògún ẹlẹ́mọ̀nà, Ògún kan ni. Ta ló pè? Ya ti sọ pé àgbẹ̀ pè mọ́. Ó yá, ẹ gbóhùn sókè. Last call nìyẹn o, torí pé kì í ṣe Nàìjíríà lẹ ti pè ní o. Ó yá, ẹ mú nọ́mbà.
Number 18.
Number 18. Ó sọ wípé kọ orin àdákọ Yorùbá anthem. Anthem Yorùbá, ó yá, sáré kọ fún wa kíákíá.
Ìjẹ́ wa fúnlẹ̀ wá. Orí èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ́. Hello.
À ń gbọ́ yìí. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú dáadáa, kò sí wàhálà. Ẹ̀yin náà jẹ 5,000. Lẹ́yìn ètò, ẹ send account yín sí mi. Lẹ́yìn ètò, ẹ send account yín. Kò ní ju bẹ́ẹ̀ lọ lẹ́nìí. Ògún alára ní gbajá, Ògún ajérò ní gba ẹ̀sùn ṣu, Ògún onírè ní gbàgbó, Ògún ẹlẹ́mọ̀nà àgbẹ̀sùn ṣu, Ògún kìíní kan gbà. So Ògún oríṣiríṣi ló wà. Ìbéèrè ó pọ̀ rẹpẹtẹ. Ní ọjọ́ Sátọ̀dé, lágbára Ọlọ́run, àṣẹ Olódùmarè, a tún mú tuntun bọ̀. Ọjọ́ yẹn ni birthday bàbá wa Professor Banji Akíntóyè. Tọ́jọ́ yẹn máa lágbára. Rédíò wà, Yorùbá Nation rédíò wà. Ó ní béèrè tá a máa béèrè, ẹni tó bá ti gbà á tán á fi ṣe ìfàjẹ. Owó tún wà, a tún máa gbówó sílẹ̀. Ìwọ tó bá ti dáhùn ìbéèrè méjì péré, ó ti jẹ owó ẹ. Tètè máa bọ̀ lọ́jọ́ yẹn. Who is calling me on this line? Why are you calling me on this line? Tètè máa bọ̀ lọ́jọ́ Sátidé, ọjọ́ Sátidé, kó o wá jẹ owó gbówó. Àwọn nǹkan tá a máa kó sílẹ̀ fún rẹpẹtẹ ni fún bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ má ẹ wo ọjọ́ yẹn máa ó máa nẹ ẹgbà, ó máa súpà, ó máa kẹ̀kẹ́kẹ́ǹgẹ̀, ó máa lala sláǹslà lọ́jọ́ kíni o, ọjọ́ Sátọ̀dé. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá gbogbo Yorùbá, bàbá máa pé 89 years lọ́jọ́ náà. Ó kù ọdún kan péré kí bàbá pé 90. Ọjọ́ yẹn a máa kó ẹ̀bùn sílẹ̀, àtowó àtàwọn nǹkan míì lóríṣiríṣi. Eléyìí tó bá ti jẹ, anywhere tó bá wà ní gbogbo àgbáyé, a máa kó wá fún ẹ, a send ẹ̀ sí ẹ. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pàdé mi lọ́jọ́ Sátọ̀dé, aago 8 lálẹ́. Ah, ọjọ́ yẹn máa lẹ̀. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa máa kí bàbá wa Ambassador Níran Òní. Ẹ bá wa máa dúpẹ́ lọ́wọ́ wọn fún eléyìí tí wọ́n ṣe yìí, fún ayẹyẹ ọjọ́ ìbí wọn tí wọ́n ṣe lénìí. Ẹ jọ̀ọ́, ká tó máa lọ, ẹ bá mi máa kọ jáde ní TikTok ní o, ní Facebook, ẹ bá mi kọ pé "Happy birthday to Ambassador Níran Òní", ojúlówó ọmọ Yorùbá tó ń jà takuntakun fún ìran ọmọ Yorùbá pé Yorùbá ò gbọdọ̀ kú sínú ìgbèkùn, ìyà ò gbọdọ̀ jẹ wá gbé. Bàbá yẹn òun là ń ṣọjọ́ ìbí fún lẹ́nìí. Mo ti sọ fẹ́yìn fans mi, jẹ́ kí n mọ ọjọ́ bí ẹ, kí n bá ẹ ṣe ká pọ́nra wa lé. Níta lè ṣe fún yín náà nìyẹn. Ẹ̀yin lè tọ́jú wa, ẹ jẹ́ káwa náà san. Ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, kọ jáde, "Happy birthday, Ambassador Níran Òní."
Congratulations to you, Ambassador Niran Oni. Happy birthday. Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.
Èrò bá mi ká lọ sílé ọlọ́jọ́ ìbí Ambassador Níran Òní o, ẹ kú ọdún.